الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونصلي ونسلم على خاتم النبيين وإمام المرسلين. Adúpẹ́ fún Ọlọ́run. Ìkẹ́ ìgẹ̀ kó máa bá Adéwálé wa Muhammad Anabi, ìkẹ́ àti ọlà kó máa bá. Ìkẹ́ àti ọlà yìí náà, òun náà la tún ń tọrọ fún àwọn tí wọ́n bá ànábì lògbà, tí wọ́n sì dúró ti ànábì nínú oòrùn, nínú òjò, nígbà tí ń le wọ́n dúró ti ànábì, nígbà tó rọ̀ wọ́n tún dúró ti Ànábì wa Muhammad. Àwọn ìyàwó ànábì, ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá wọn, àwọn tá a mọ̀ sí ummahatil muslimin. Àwọn aráalé ànábì tí wọ́n jẹ́ fámìlì ẹ̀ tí wọ́n gbà fún yàtọ̀ sáwọn ẹni tí ó gbà fún wọn. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run kó máa bá àwọn náà. Àwa tí a jẹ́ àlìhùmà ànábì lónìí tá à ń tẹ̀lé súnà ànábì ni o, tí kìí ṣe wípé ohun tó wù wá là ń ṣe, àrà tó wù wá là dá, bó ti wù wá là ń. Àwọn tí wọ́n ń tẹ̀lé òwe tí wọ́n sọ wípé bó ti wù ẹnìkọ̀ọ̀kan ni ó ṣèmọ̀lé rẹ̀, aláwọn èèyàn sínú àwọn tá à ń wí o. Àwọn ẹni tí ń ṣe ẹ̀sìn gẹ́gẹ́ bá ànábì ti ní ká ṣe, qala Allah wa qala Rasul, àbí ohun tí ànábì sọ kalẹ̀ wípé àwọn sọ̀hábà mi o, àgàgà jùlọ al-khulafa ar-rashidin al-mahdiyyin, àwọn mẹ́rin tí wọ́n gbaṣẹ́ lẹ́yìn ànábì, ohun tí wọ́n bá ṣe ànábì páàsì ẹ̀ wípé a lè ṣe ohun tí wọ́n bá sọ, a lè ṣe ohun tí wọ́n bá ṣe, ohun táwọn náà bá fọwọ́ sí pé èyí táwọn èèyàn ṣe yìí ó dáa, a lè ṣe é. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run ká máa kọ́ máa bárú àwọn èèyàn tó bá wà bẹ́ẹ̀. Ìkẹ́ Ọlọ́run àti ọlà Ọlọ́run nígbà táyé bá ń jáyé títí fi lọ dijọ́ ògbéde àlìkìyámọ̀. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Tó a dúpẹ́ fún Ọlọ́run, a tún pàdé lẹ́yìn ìgbà tá a ti yára wa fúnjọ́ mélòó kan, tọ́lọ́run ò sì ní ká mọ́ rí dágìrì ibú kan, tọ́lọ́run tó wá tún ṣọ́pàdé wa lónìí. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ọ̀pọ̀ òjò lọ́mọ̀ ti rọ̀ tílẹ̀ ti gbé mu o. Ọlọ́run tí ò wá ṣe tiwa bẹ́ẹ̀, kí la ṣe fọ́lọ́run? Àwa tó jẹ́ pé nínú ojoojúmọ́ là ń bẹ nínú ẹ̀ṣẹ̀, àmọ́ ṣé àṣìṣe wa, Ọlọ́run dákun má ṣàì dárí ẹ̀jì wa. Gbogbo wa náà lẹ́rú ẹlẹ́ṣẹ̀, kò sẹ́ni tí kì í ṣẹ̀. Ọlọ́run má wo bó o ti tó kó o fi bá wa wí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. O tó bẹ́ẹ̀, o lè ṣe é bẹ́ẹ̀, o lágbára bẹ́ẹ̀, àlọ́ba mi lẹ́yìn rẹ Ọlọ́run. Tòun tá bá a ṣe ń gba ẹ̀ṣẹ̀ náà tó yìí, á kúkú máa bẹ̀ ẹ́ náà ni. Ìwọ náà ló dá wa, o sì lóhùn ò dá wa fún ìyà jẹ. Ọlọ́run dákun má fìyà ẹ̀ṣẹ̀ wa fi jẹ wá, torí tọ́lọ́run bá fẹ́ fìyà ẹ̀ṣẹ̀ wa fi jẹ wá, apáwọ̀ níka. Ọlọ́run dákun kú sùúrù bá wa ṣe.
Ìwọ náà ló lè ṣe, a lè pẹ́ nìkan lẹ́yìn àfiwọ́ Ọlọ́run. Lẹ́yìn náà, mo ṣàdúrà fún gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí níbi tó ti bẹ̀rẹ̀ títí débi tó parí sí. Níbi tó ti bẹ̀rẹ̀ látòrí bàbá wa Abdulrazak Seifuddin àtàwọn àbúrò lẹ́yìn wọn, Haji Musa ni, bẹ́ẹ̀ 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 lọ, tí n lè mọ tí n bá ní kí n máa dárúkọ, ń pe àwọn kan níbi àwọn ń fi àwọn kan lẹ̀ tí kò sì dáa bẹ́ẹ̀. Àmọ́ ẹni tó já síwájú gbogbo wa, òun náà ni Alhaji Abdulrazak Seifuddin. Ọlọ́run, ẹjọ́ bàbá tó bí yín lọ́mọ nípa wípé ká ṣe tọlọ́hun, nípa wípé ká náwó sí ojú ọ̀nà tọlọ́hun, nípa wípé ká ṣẹ̀sìn, ẹni máa padà sí ibú. Àdúrà yìí, bí mo wá nú tẹlifíṣàn, bí mò ń ṣe fún yín, bí n sì wá ń mà ṣe fún yín, torí pé irú yín ṣọ̀wọ́n. Ọlọ́run wá jẹ́ kí irú yín ọ̀pọ̀. Àwọn ọmọ tí ó ṣe bẹ́ẹ̀ tí ń ṣe, Ọlọ́run ó ṣe gbogbo àwọn ọmọ yín bẹ́ẹ̀. Ọlọ́run àjẹ́ kan oṣù Ọlọ́run. Àwa ṣàdúrà fún gbogbo àwọn ọmọ bàbá yín níbi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó parí sí. Oore tápá wọn ò ní ká, Ọlọ́run ó jogún ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan yín. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Náà, gẹ́gẹ́ bí àsìkò tí kìí pẹ́ lọ, a ti sọ wá lọ nípa ohun tí ń jẹ́ al-Isra'u wal-Miraj. A bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lérí ẹ̀, àmọ́ básìkò náà ti kúrú tó, Ọlọ́run ò ní ká parí ibi tá a fẹ́ bá ọ̀rọ̀ yẹn dé kó tó di pásìkò tán. Alhamdulillah, wọ́n wá gbà wá láàyè wípé wàhálà ò sí, a tún lè padà wá láti wá parí ìtàn yìí tá à ń bá bọ̀ pẹ̀lú gbogbo àlàyé oníyebíye tá à ń ṣe, torí pé a ṣe wàhálà púpọ̀ nípa ìwádìí tó péye nípa ọ̀rọ̀ ọ̀tàn yìí. Kọ́mọ̀ wá jẹ́ wípé aláàfẹ́ gbé ànábì ga, a fẹ́ gbé ànábì ga, ihun tí ò wá ṣẹlẹ̀ á máa wá parọ́ ẹ̀. Ànábì ò sì nídìí irọ́, kò nídìí wípé ká parọ́ láti gbé òun ga. Gbígbé Ànábì wa Muhammad dìde lójíṣẹ́ lásán, odidi àgbéga kan nìyẹn fànábì, kódà kí nǹkan míì má tiẹ̀ ṣẹlẹ̀ mọ́. Alukurani tọ́lọ́run gbé fún Ànábì wa Muhammad, ó ti tó àgbéga. Tọ́lọ́run sọ fáwọn ẹnìkan wípé bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀, ẹ bá mọ̀ ọ̀rọ̀ sọ, ẹ lọ mú àyà kan wá nínú Alukurani. Ọlọ́run ní ara o, ẹ lọ pera yín jọ, àtàlìjẹ̀nú àtèèyàn, ẹ para yín papọ̀ kẹ́ ẹ mú súrà kan wá nínú Alukurani tánìkan ò rí ṣe dòní tílé ayé ò fi parẹ́, tẹ́nìkan ò sì ní rí ṣe. Ìyẹn náà ti tó lágbèéga fún Ànábì wa Muhammad sallallahu. Kò dìgbà tá a bá parọ́ náà, kò dìgbà tá a bá sọ̀rọ̀ kan wípé tá a bá sọ báyìí nísìnyí láà fi gbé àwọn ẹlẹ́sìn kejì ṣubú. Ànábì ò nídìí gbogbo nǹkan bẹ́ẹ̀ o. Bọ́rọ̀ bá ti jẹ́, òun náà ni ká sọ. Náà ló fà gbogbo ìtàn tá à ń pa yìí. Bá a bá mọ̀ ẹ́ ṣe, àáyá tó ń tú ojú ọmọ ẹ̀ ṣe ni, àti àṣé ó tún bàjẹ́ fi kún ni. Nínú ìpàdé wa tó kọjá wá lọ, a sọ̀rọ̀ nípa báwo ni ìrìn àjò tánàbí rìn yìí bó ṣe rí. Àwa mú ọ̀rọ̀ èèyàn méjì wá nínú àwọn àpá. Ọ̀rọ̀ pọ̀ lọ rẹpẹtẹ, àmọ́ èyí tó ṣe kókó méjì ni mo gbé wá ńgbà náà tí mo sì bẹ̀rẹ̀ sí yíyàn ìnà náà ẹyọ kọ̀ọ̀kan. Àwọn kan mo ti ṣàlàyé ẹ̀ fẹ́ padà sẹ́yìn. Àmọ́ mo wá bọ́ sínú báwo ni ọ̀rọ̀ náà ti rí, báwo ni bó ti lè jẹ́. Òun ni mò ń bá bọ̀ kó tó di wípé àsìkò náà ó wá tán. Nínú àwọn àlàyé tí mò ń bá bọ̀ ńgbà náà ni wípé ẹṣin tí wọ́n lánàbì gùn lọ yìí, ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Mo wá ń ṣe lálàyé pé ànábì ò nídìí àti gun ẹṣin kó tó lè lọ sánmà àbí kó tó lè kúrò ní Mákà lọ Mọ̀dínà, torí pé àṣẹ Ọlọ́run lànábì fẹ́ fi lọ ìrìn àjò yìí. Bó bá ti wá jẹ́ àṣẹ Ọlọ́run, kò nídìí ká wá sọ wípé ànábì gun nǹkan gùn, bá ti ń gun lọ Mákà, bá ti ń gun lọ Abidjan, bá ti ń gun lọ Amẹ́ríkà, kó wá jẹ́ pé ọ̀nà bẹ́ẹ̀ lànábì ó gbà. Torí àwọn kan ní ẹṣin kan ni, kò dàbí ẹṣin, kò dàbí ràkúnmí, òun lànábì gùn lọ sí mọ́ṣáláṣí Kúdùs, òun náà ló sì gbé lọ sánmà.
Kọ́dà wọn nígbà tí wọ́n tún dé Kúdùsù pàápàá, wọ́n tún so ẹran náà mọ́lẹ̀ lẹ́ran tó jẹ́ pé àṣẹ Ọlọ́run ní fi ń rìn. Ǹjẹ́ ó nídìí wípé kí wọ́n so ó mọ́lẹ̀ náà? Gbogbo eléyìí ó ti fún wa mọ̀ wípé irú ìtàn yẹn, irọ́ ti bẹ̀rẹ̀ sí ní wọnú ẹ̀. Ìyẹn náà là ń yàn nàná la fẹ́ yọ gbogbo ohun tó dáa kúrò nínú ẹ̀, káfíì tí ò dáa lẹ̀. Ibi tá à ń lọ ńbẹ̀ ni wípé àṣẹ Ọlọ́run tó fún ànábì wípé ọ̀yá kún fàyà kún, ọ̀yá máa rí rẹ̀ ní Kudus, yóò sì máa rí rẹ̀ ńbẹ̀, yóò sì máa ríra ẹ̀ ní Kudus lẹ́ẹ̀kan náà. Àṣẹ Ọlọ́run ni la fi mú àpèjúwe wá ń gbà náà wípé ẹ rí ìtàn ànábì Suleiman pẹ̀lú Balikis. Nígbà tí ànábì Suleiman ní ẹ lọ pé Balikis wá fún mi, ìfẹ́ wọnú àlàyé púpọ̀ nínú ìtàn yẹn, àmọ́ òun fẹ́ rí àga Balikis, àga ọlá ẹ̀ lọ́dọ̀ tòun kó tó di pé Balikis ó dé. Ṣebí ìkan nínú àwọn àlìjẹ̀nú tọ́lọ́run fún lágbára ló ń sọ fún ànábì Suleiman nígbà náà wípé ana àti kàbíhi kọ́pùlà anyar dàda ilayka tarafuk, kó o tó pajú nísìnyí ó bá àga ẹ̀ níwájú ẹ̀. Kí ló dé tí wọn ò sì sọ ńgbà náà wípé àga tó lọ gbé wáyé á ṣe bí oṣù kan, mọ́tò tá a fi gbé nǹkan kan, ìrìn tá a rìn yóò pọ̀? Agbára tọ́lọ́run fún àlìjẹ̀nú náà ńgbà náà tó fi gbé wá láàrin pé ká lajú ká wò ká ṣì ṣe Ọlọ́run, agbára náà ti wá tán lọ́dọ̀ ẹ̀ tí ó fi sọ fún ànábì wípé máa rí rẹ̀ ní Baitul Maqdis. Ohun tó bá ti mú wa tá a bá ti ní ìmánu sí ìtàn tálùkùránì pa yìí wípé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ló mú wa tá a lè gbà wípé kì í ṣe ẹṣin kan lànábì gùn, táwọn wá ro ohun tá a rí, táwọn wá sọ ohun tá a gbọ́, táwọn wá lẹ̀ mọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí wọ́n ránṣẹ́ sí, Màláíkà Jibril, tá a bá ti gbà póun náà ló wá mú ni, ṣe agbára kan ò sí tí màláíkà Jibril yóò fi mú lẹ́ẹ̀kan náà páńpélé tí ó sì gbé, tí ó sì ní káwọn ọmọ ìlera àtàwọn láàrin ìṣẹ́jú kan sí méjì ní mọ́ṣáláṣí Kudus? Gbogbo eléyìí àwàsọ ni, àlọ́ ni tí ò papọ̀ mọ́ ìtàn tí à ń wí, tí ò papọ̀ mọ́ rárá. Àlàyé àkọ́kọ́ níbẹ̀ òun nìyẹn. Ẹ wá rí àlàyé ẹlẹ́ẹ̀kejì tá a sọ wípé kò bójúmu, kò tiẹ̀ bá tàn yìí lọ. Òun ni wípé bàtà Ànábì dé Kúdùs, ọyàn nẹ́fìlà, ó jẹ ìmámù fáwọn ànábì Ọlọ́run. Ọ̀rọ̀ tí ò bá làákàyè mu ni. Àwọn ànábì Ọlọ́run tó ti kú tí wọ́n ti sin àwọn ẹlòmíì kó tó di pa ànábì wáyé gan, ẹlòmíì ti ṣọgọ́rùn 5 ọdún. Kí wọ́n láǹfààní wípé kọ́lọ́run wá sọ fún wọn pé ẹ lọ pàdé ànábì ní mọ́ṣáláṣí Kúdùs? Kò dìgbà tá a bá ṣàlàyé pé ànábì jẹ́ ìmáàmù fáwọn ànábì Ọlọ́run, ó fi hàn pé òun lọ̀gá gbogbo wọn, ká tó mọ̀ pé ànábì lọ̀gá gbogbo àwọn ànábì. Tí Kùránì sì ti ṣàlàyé fún wa wípé ànábì láṣíwájú gbogbo Ànábì wa Muhammad, òun ni ó sì ṣìpẹ̀ wa, òun nìkan lòun ó gbà pẹ́ níjọ́ ògbéǹde àlèkè àmọ́. Kí la tó ń wá káàkiri? Ǹjẹ́ ó dìgbà tí wọ́n bá sọ fún wa wípé ànábì jẹ́ ìmáàmù fáwọn ànábì Ọlọ́run ní Kudus ká tó mọ̀ pé ọ̀gá ni? Kò nídìí. Ìtàn ti wá nínú Àlùkùránì wípé àti nínú hadith Ànábì wa Muhammad wípé tó bá dijọ́ ògbéǹde àlèkè àmọ́, wọ́n máa lọ bá àwọn ànábì Ọlọ́run, wa khasatan ulul azmi minar rusul, àwọn tí wọ́n jẹ́ ọ̀gá nínú àwọn ànábì Ọlọ́run gẹ́gẹ́ bí Nuh, Ibrahim, Musa, Isa alayhi salatu. Wọ́n máa sọ fún wọn wípé a tó bẹ́ẹ̀ lónìí, a lè ṣìpẹ̀. Kí wọ́n tó wá dọ́dọ̀ Ànábì wa Muhammad, tánàbí wọn máa sọ wípé ana laha, ana laha, èmi náà mo lè ṣìpẹ̀ yín. Ọlọ́run ó sì wá sọ wípé ah, tó bá jẹ́wọ́ ní gbà pé fashfa tushfa, tó bá ṣìpẹ̀, ìyẹn ti tó wà. Kò nígbà tá a bá sọ wípé ànábì ó jẹ ìmáàmù fáwọn èèyàn ní Kúdùsù náà ká tó mọ̀ wípé ọ̀rọ̀ gidi lọ̀rọ̀ tó wà nílẹ̀. Rárá o. Dé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó dọ̀hùn, ọ̀yàn náfìlà ní mọ́ṣáláṣí tó wà bẹ́ẹ̀, rakatain, raka méjì, kó tó di pé wọ́n gbọ̀nà sánmọ̀. Ó di méjì tá a fẹ́ yàn nànà. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kẹta wípé ńgbà tí wọ́n ń lọ sánmọ̀, tí wọ́n dọ̀hùn, tí wọ́n dé sánmọ̀ àkọ́kọ́, wọ́n pàdé ànábì Musa Ọ̀kan nínú àwọn ànábì Ọlọ́run dé lánàbì tó ti kú tí wọ́n ti sin. Ta ló sọ fún wọn wípé ó wà ní sánmọ̀? Ìyẹn tí ẹ̀kọ́ ni wàhálà ká tiẹ̀ sọ pé ó tiẹ̀ rí bẹ́ẹ̀ náà. Nígbà tí wọ́n dé sánmọ̀ sẹ́, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní kanlẹ̀kùn. Sọ́lọ́hun sọ fún wọn wípé sánmọ̀ lẹ̀kùn kan wà ń bẹ̀ ni. Ihun tá a gbọ́ pé ó nílẹ̀kùn, òun náà ni àlìjánà àti iná. Ihun tá a gbọ́ pé ó nílẹ̀kùn ni òun. Àmọ́ pé sánmọ̀ nílẹ̀kùn, ẹ lọ mú wá nínú ìtàn míì àbí nínú Àlùkùránì àbí nínú súnà Ànábì wa Muhammad wípé sánmọ̀ o, ó nílẹ̀kùn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ mú wá fún wa nínú ìtàn àti nínú súnà Ànábì wípé sánmà kọ̀ọ̀kan ló ní clôture ni wọ́n mọ ọgbà ara yín ká ẹ̀ dépò pé ẹnìkan ò lè wọlé àfẹni tó bá tọrọ yọ̀ọ̀dà. Ẹ sọ fún wa agbo ló wà nínú Àlùkùránì, ẹ dákun torí tọlọ́run. Irú ìtàn wọ̀nyí, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́ni tó bá nímọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ pápá kọ́lá inú àwọn àfáà láéláé wọ́n jìn táà nínú ọ̀rọ̀ ẹ̀yìn ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni wípé ńgbà tí wọ́n débẹ̀, wẹ́ẹ̀ mọ̀láíkà Jibril wá kanlẹ̀kùn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń béèrè lọ́dọ̀ mọ̀láíkà Jibril pé man bil bab, ta ni ń kanlẹ̀kùn? Sọ̀rọ̀ tó bá làákà ẹ̀wọ̀n ni. Mọ̀láíkà Jibril tó jẹ́ pé ojoojúmọ́ ní ń lọ sánmà ní ń bọ̀ ní ń lọ, tọ́lọ́hún ránṣẹ́ wá bá àwọn ànábì Ọlọ́run tó ti síwájú ànábì. Ṣé tí mọ̀láíkà Jibril bá ń bọ̀, ṣé wọn ò ní mọ̀ wípé à lágbájá ní ń bọ̀ yìí? Ẹni tọ́lọ́hún fẹ́ ránṣẹ́ tí kò ti ní sọ fún gbogbo àwọn mọ̀láíkà tó bá wà lójú ọ̀nà wípé lágbájá fẹ́ kọjá. Ó dàbí ìgbà tí olórí orílẹ̀-èdè bá fẹ́ rán mínísì ẹ̀ lọ ìlú kan, ṣe àmbàsádẹ́ tó wà lọ́hùn ò ti ní gbọ́ pé mínísì báyìí ń bọ̀, tó wá di pé yóò ṣẹ̀ṣẹ̀ débẹ̀ náà? Ẹlẹ́gẹ̀dì, nígbà tí ń lọ, ṣé kò gba abẹ kọjá pé ń bọ̀, mò ń lọ, mo tó ń bọ̀ o? Ìyẹn ọ̀kan. Wọ́n ní wọ́n béèrè lọ́dọ̀ mọ̀láíkà Jibril pé man mark. Báwo ni wọ́n ṣe rí mọ̀láíkà Jibril tí wọ́n rẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́? Wọ́n tún béèrè lọ́dọ̀ mọ̀láíkà Jibril wípé awakọ̀dé bún ìsà eléyìí sọ ó bá làákàyè mú kí mọ̀láíkà Jibril kó wá lọ mẹ́nìkan tí wọ́n ti. Ẹlẹ́ẹ̀kejì, tá ń fún wọn láṣẹ wípé kí wọ́n béèrè wípé tí mọ̀láíkà Jibril bá wá sọ fún wọn jọ́ náà lọ́hùn pé wọn ò tí ì gbé dìde lójíṣẹ́, kí ni wọ́n fẹ́ ṣe? Ta ló lágbára náà àwọn méjèèjì? Ẹni tọ́lọ́hun ránṣẹ́ ló lágbára ni àbí ẹni tọ́lọ́hun ránṣẹ́ tó jẹ́ kó máa jẹ́ gateman lẹ́nu ọ̀nà, tó sì mọ̀ pé ẹni tí wọ́n ránṣẹ́ ọ̀gá directeur de cabinet mi ní président de la République ni? A ní gbogbo àwọn kinní wọ̀nyí, ó yẹ ká yànnà náà wípé gbogbo eléyìí tí wọ́n sọ irọ́ ni, kò bójú mu, kò sí nínú ìtàn náà, àhùnsọ ni wọ́n fi kún ni tó dá mi lójú tó bẹ́ẹ̀. Wọ́n tún bẹ̀rẹ̀ lọ́dọ̀ ànábì Jibril, màláíkà Jibril wípé hali uzina, jẹ́ wọ́n pa á láṣẹ pé kọ́ mọ́ mú bọ̀? Ẹ máa gbọ́ sọ̀rọ̀ ni. Òun náà tún wá dáhùn pé bẹ́ẹ̀ ni. Wọ́n ní bí wọ́n ṣe ṣẹlẹ̀ ní àkọ́kọ́, bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ lẹ́kejì, bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ lẹ́kẹta, bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ nínú sánmà kẹrin kó tó di wípé wọ́n lọ dé nínú sánmà keje náà. Nínú sánmà keje kó tó wá di wípé màláíkà Jibril wá sọ wípé ibi tí mo dé yìí tún lè kọjá bí ìmọ̀. Wọ́n tún wá sàlámù ẹ̀ fún màláíkà míì, òun ló ṣẹ̀ṣẹ̀ wá mú lọ ibi tí wọ́n ń pè ní Sidratil Muntaha, ibẹ̀ ni ó ti wá lọ rí. Náà ẹ̀rí ibẹ̀ ni òun pẹ̀lú màláíkà ní màláíkà míì ṣẹ̀ṣẹ̀ wá mú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ibẹ̀ ni wọ́n ti wá lọ rí. Ló wá sọ fún pé tó ọ̀yá máa mú lọ bí tí Ọlọ́run ń bẹ. Nínú àlàyé tá a tún fẹ́ ṣe àti ìbéèrè tá a fẹ́ béèrè àwọn gbogbo wa náà la mọ̀ wípé Al-Qur'an al-Karim ó sọ fún wa wípé tabaraka alladhi ja'ala fi samai burujan wa ja'ala fiha sirajan wa qamaran muniran. Àwọn àràwọ̀ kan wà tó ṣe pé sánmà ni wọ́n ń bẹ. Ọlọ́run tún sọ nínú ọ̀rọ̀ míì wípé alam tara kayfa khalaqa Allahu sab'a samawati tibaqa. Sánmà àkọ́kọ́, ìkejì, ó wà lóòótọ́. Ẹ̀rí nísìn, wa ja'ala al-qamara fihinna nura. Nínú àwọn sánmà yìí, Ọlọ́run gbé àwọn òṣùpá sínú sánmà.
Àtàwọn ràwọ̀ sínú sánmọ̀. Ràwọ̀ míì wà ń bẹ ní sánmọ̀ kẹta, ràwọ̀ míì wà ń bẹ ní sánmọ̀ keje. Ẹ̀rí ràwọ̀ míì wà ibi tó rùn pápá wà, ó jìnnà tó jẹ́ wípé màláyìn sinin kó tó di wípé á débi tí oòrùn wà. A sì gbọ́ dáadáa táwa náà fojú ra wa rí. Láti ayérayé láti gbọ́ pé àwọn èèyàn ń lọ ní òṣùpá. Ọlọ́run sọ fún wa wípé òṣùpá ń bẹ ní sánmọ̀. Àwọn Amẹ́ríkà, Apollo ló kọ́kọ́ lọ ní òṣùpá. Ẹ wá nígbà tí Apollo dé tí ń lọ ní òṣùpá, tó fẹ́ wọ ní òṣùpá sọ̀hún, lóṣùpá tí ń bẹ ní sánmọ̀ gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run sọ ọ́. Nígbà tọ́lọ́ tí àwọn Apollo fẹ́ wọnú òṣùpá ńgbà náà, ilẹ̀kùn wo ni wọ́n kàn kí wọ́n tó wọlé? Ta ló béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ wọn? Nígbà tí Apollo bá ti kanlẹ̀kùn, táàsì rẹ nìkan tó bi pé ta ní bẹ́ńbẹ́, ta lọ́rọ̀ ẹ̀ ń jẹ́ boloko, ṣé màláìkà Jibril ní wọ́n wà bí wípé ta ní bẹ́ńbẹ́, bolo ti wá àti pé ibo lóko ẹ̀rín tó àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ó jẹ́ ọ̀rọ̀ kan tó ṣe pé kò bá làákàyè mu, tí kò sì bójú mu. Àwọn nǹkan tá a fẹ́ ṣàlàyé, ohun tá a fẹ́ lò ń bẹ̀ ni wípé wọ́n kúrò ní mọ́ṣáláṣí Kudus yẹn ni ká sọ fáwọn èèyàn, wọ́n sì lọ sánmọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ànábì sì lọ pàdé Ọlọ́run, Ọlọ́run sì gbé ìrun fún un. Láwọn ohun tá a tún fẹ́ yànnà náà bẹ̀, wọ́n ní Musa òun ní sọ fún Ànábì padà lọ kọ́lọ́hún ó dírun kù padà nígbà tọ́lọ́hún gbérun fún un. Eléyìí mo sọ lẹ́ẹ̀kan wípé àwọn Bani Israẹli ló fẹ́ sọ Musa di àáfàá fún Ànábì wa Muhammad, nítorí pé nínú àwọn bí Ànábì Ìsá báwọn kan ṣe gbàgbọ́ pé òun lànábì tàwọn, tí wọ́n tún padà sọ di Ọlọ́run, èyí tá a mọ̀ sí Jésù, tí wọ́n tún padà sọ di Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn Bani Israẹli gba Musa wípé òun ni òjíṣẹ́ tàwọn, táwọn náà tún padà sọ di Ọlọ́run. Wọ́n fẹ́ wá profite ìtàn yìí, ẹ̀gbọ́n wọ́n fẹ́ lo ìtàn yìí láti fi sọ wípé ẹ rí pé gbà tí kẹ́ ẹ lè mọ̀ pẹ́sìn tàwọn lẹ́sìn ìlú tàwọn ló wá ní Kudus, ibi tí wọ́n gbé bí Jésù sí, ibi tí wọ́n gbé bí nǹkan sí, ibẹ̀ ló wá. Wọ́n fi hàn ṣe fáàrí ìrìn tí ò yẹ kó rìn. Ànábì wọn òun ló tún ń kọ́ Musa, tó ń kọ́ ànábì tiwa ní ohun tó yẹ kó ṣe, ohun tí wọ́n fẹ́ lò ní. Àwọn ni wọ́n kọ ìtàn yìí kalẹ̀. Èyí tó wá burú bẹ́ẹ̀, ká wá ráwọn àfáà mi kí wọ́n sì gbé bẹ́ẹ̀, kí wọ́n sì gbé wá fún wa bẹ́ẹ̀ láláì ṣe làákàyè. Ẹ̀rí nísìn, èyí tó wà ń bẹ̀ ni wípé gbogbo eléyìí ò ṣẹlẹ̀. Èyí tó ṣẹlẹ̀ ni wípé tá a ráàrí dájú ẹ̀ tó sì wà lákọọ́lẹ̀ nínú ìtàn tí kò sí àní-àní bẹ̀, òun náà ni wípé ńgbà tí Ànábì wa Muhammad dé sánmà, inda Sidratil Muntaha, nígbà tó débẹ̀, ó gba ìrun wákàtí márààrún wá fún wa. Ànábì fúnra ẹ̀ náà ló sì tọrọ wípé ìrun wákàtí márààrún yìí, Ọlọ́run ó ti pọ̀ jù, ó ní dínkù káwọn èèyàn lè rí máa ṣe. Ọlọ́run sì dínkù, ló sì ní bó ti tọrọ yẹn mo gbà o, ẹ mọ̀ kí ní wákàtí márùn-ún, ẹ sì máa gba ládàá 50 tí mo kọ́kọ́ fún ẹ tẹ́lẹ̀. Bó ti wá nínú ìtàn nìyẹn. Náà ẹ wá rí gẹ́gẹ́ bí àlàyé tó kù tá a fẹ́ ṣe, òun náà ni wípé nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó dé sánmà, ǹjẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìjọ rí Ọlọ́run? Ǹjọ́ rí Ọlọ́run ní rí mi rí ẹ bẹ́ẹ̀ tí ń wò mí yìí, tẹ́mi náà ń wò yìí, ǹjẹ́ nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ láàrin Ọlọ́run àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ǹjẹ́ nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀? Now, gẹ́gẹ́ bí ohun tó wà lákọọ́lẹ̀ ni wípé, àti gẹ́gẹ́ bí ohun tí Ànábì wa Muhammad pàápàá sọ ni wípé òun ò rí Ọlọ́run. Kọ́dà nínú tó wá nínú àdìsí yẹn tí wọ́n ń bi ànábì pé ǹjẹ́ o rí Ọlọ́run? Ó ní núrún anna àrà, ìmọ́lẹ̀ Lòun rí, òun ò rí Ọlọ́run. Wọ́n wá bi ìyàwó ànábì tí ń jẹ́ Aisha wípé ǹjẹ́ ọkọ ẹ nígbà tó lọ sánmọ̀, ǹjẹ́ ó rí Ọlọ́run tí àbí kò rí? Ó wá ń fún wọn lésì wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò mọ̀ rí Ọlọ́run o, àmọ́ ó rí àmàláìkà Jibril nínú àwọ̀ ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ fún ẹ̀rí. Tá a bá sì wo nínú Àlùkùránì, ìhun tọ́lọ́hun sọ, ó ní nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó dé di Sidratil Muntaha, ìzìyàgìṣà sidratu máyàgìṣà. Ẹ̀rí, a rí i pé ìmọ́lẹ̀ kan ló dàbò kí náà, ìmọ́lẹ̀ ẹnìkan ńgbà tọ́lọ́hun fi rẹ̀ fi hàn kí yẹn, ìmọ́lẹ̀ Ọlọ́run tàn. Bá a bá sì wo ní àsìkò ànábì Musa alayhi salatu wa salam, gbogbo wọn ní wọ́n tọrọ wípé àwọn fẹ́ rí Ọlọ́run. Ànábì Ibrahim tọrọ pé òun fẹ́ rí Ọlọ́run, ọ̀kan nù wọn ò rí Ọlọ́run. Gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run sì sọ ni wípé òun ò ní bá ànábì kan sọ̀rọ̀, ẹ̀rí, illa wahayan aw min wara il hijab, àfi kó wọn ránṣẹ́ sí i, àbí kí gàgá kan wà láàárín àwọn àti ẹni tí òun fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo eléyìí ló fi mú wa mọ̀ wípé gbogbo ohun táwọn èèyàn sọ wípé ànábì rí Ọlọ́run báyìí nírí mi rí ẹ, kì í ṣe ohun tó ṣẹlẹ̀. Lẹ́yìn náà, ó wá wá nínú ìtàn náà wípé nígbà tánábì kó ń bẹ̀, Ọlọ́run ní kí wọ́n fi àlìjánà fi hàn án, ó rí, ó sì rí táwọn èèyàn ń gbádùn bẹ̀. Ìyẹn a lè takò. Wọ́n ní lẹ́yìn náà wọ́n gbé lọ Baitul Ma'mur, tí wọ́n sọ wípé 50 màláìkà ní máa ń wọnú ilé náà lójúmọ́, àwọn sàbọ̀nrún alfan minal màláìkà, 70, ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 70 màláìkà ní máa ń wọlé Baitul Ma'mur lójúmọ́ tí wọ́n sì jáde. Lọ́lọ́run fi sọ fún wa wípé wa ma ya'lamu junuda rabbika illa hu. Ẹ̀rí nísìn, ọmọ ogun Ọlọ́run á máa pọ̀ tẹ́nìkan ò lè mọ̀ wọ́n tán láéláé. Náà ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní wọ́n tún fi lọ hàn, wọ́n mú Ànábì wa Muhammad débi tí iná wà, ó sì rí àwọn kan tí wọ́n ń jẹ bàbá ńlá yà ń bẹ̀. Ẹ̀rí, àtàrà ẹ̀ náà láti gbọ́ hadith kan wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń rí nínú náà àwọn obìnrin ni, nítorí pé kí ni, wọn ò mọ̀ọ́re fún àwọn ọkọ wọn. Òun tún ráwọn ẹnìkan tó jẹ́ pé èékánná wọn irin ni, tí wọ́n ń fọ ọwọ́ wọn fi hún ara báyìí tí gbogbo ẹ̀jẹ̀ ń jáde. Wọ́n wá bí ànábì pé àwọn wo ni? Wọ́n láwọn kan tí wọ́n ń sọ̀rọ̀ àwọn èèyàn lẹ́yìn, tí sì máa ń gé àwọn èèyàn lẹ́yìn, àwọn tí wọ́n ń ṣe òfófó. Àádàdúró dá ìka gba ìsinmi ráńpẹ́ ká tó wá bọ́ sínú èyí tó kù. Hādhā wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah. Wassalatu wassalamu ala Rasulillah. Lẹ́yìn ìsinmi ráńpẹ́ tí a gbà, a tún máa bá ọ̀rọ̀ ìtàn yìí bọ̀. Lẹ́yìn ìgbà tá a ti yànnàná àwọn ohun tó jóòótọ́ àti nǹkan tí kò jóòótọ́ tí wọ́n fi kún ìtàn yìí, àti àwọn àdáparọ́ míì táwọn ẹlòmíì fi kún ìtàn tá a pa yìí, àti àwọn ohun tí àwọn Bani Israel tí wọ́n fi kún ìtàn yìí, àtèyí táwọn àfáà míì náà gbé wá tí wọ́n rò pé tá a bá fi eléyìí fi kún ni wọ́n mọ̀ jẹ́ wípé à ń gbé Ànábì wa Muhammad ga. Mo ti ṣe lálàyé wípé ànábì ò nídìí irọ́ Ànábì ò sì nídìí wípé ká hun nǹkan kan ká fi gbé òun ga. Ntánàbì, oore tánàbì ṣe fún Ọlọ́run ó ti pọ̀ ju eléyìí lọ. Kẹ́yàn ó jẹ́ ànábì Ọlọ́run nìkan, ó ti jẹ́ pàtàkì, ó ti jẹ́ nǹkan kàǹkà, ó ti jẹ́ oore tápá ọ̀ka. Ká tó wá sọ wípé ìrìn àjò tánàbì rìn lọ́lọ́run wà fi gbé ga, rárá o. A wá ṣàlàyé láìpẹ́ nísìn kí ló fà tánàbì fi rin rìn yìí, kí lọ́lọ́run rí tó tọ́lọ́run fi sọ wípé ànábì máa bọ̀ lọ́dọ̀ mi. A ṣàlàyé ẹ̀ níwọ̀nba ráńpẹ́ láìpẹ́ yìí nísìn. Gẹ́gẹ́ bí àpèjúwe, gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè kan bá wà, gẹ́gẹ́ bí tinú ìlú wa ń bí ìlú wa bẹ̀ náà, ká wá gbọ́ wípé ẹnìkan tiẹ̀ jẹ́ gbálẹ̀gbálẹ̀ nínú ilé ààrẹ orílẹ̀-èdè, iyì wo ló tún tó bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹni tọ̀hún? Irú wọn la máa pè ní ajírọ́ba. Ọlọ́run sì ti yin ànábì púpọ̀ jù nínú Àlùkùránì pé òun fẹ́ràn ẹ̀, tọ́lọ́run fi hàn án wípé òun lòun fẹ́ràn jù. Nínú àmì pọ́lọ́run fẹ́ràn Ọlọ́run ni pé níjọ́ ọ̀gbẹ́ǹde àlìkíámà, ànábì ni ẹni tí Ọlọ́run ó gbà fún wípé kó ṣìpẹ̀ àwọn èèyàn níjọ́ náà, tánábì kan ò tó bẹ́ẹ̀. Àgbéga wo ni ó tún tó yẹn? Kí ààrẹ orílẹ̀-èdè kan sọ wípé lágbájá lẹ lè bá sọ̀rọ̀, òun ló lè bá mi sọ̀rọ̀, ń tẹ́ ẹ bá sọ fún, àlàyé tó bá ṣe fún mi ní í ṣe, àgbéga wo ló tó bẹ́ẹ̀? Bọ́rọ̀ ànábì ṣe jẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ni. Kò dìgbà tá a bá tún lọ hun nǹkan míì fi kún eléyìí náà kó tó di wípé àgbà ànábì ga. Ànábì ti jẹ́ ní gíga lọ́dọ̀ Ọlọ́run fún rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ìtàn kan máa wáyé tá a fi mọ kí lànábì lólé ayé gbà, kí làwọn ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sànábì. Ìyẹn tí wàá ṣe nǹkan tó bàbàrà jù táwa fìyẹn fi gbàgbé nǹkan míì tó lágbára. Àlùkùránì mà lágbára gan. Gbogbo nǹkan ní ń bẹ nínú Àlùkùránì, ìwòsàn wà ń bẹ, àrísìkí wà ń bẹ, ẹ̀sìn wà ń bẹ, ìmọ̀nà wà ń bẹ, gbogbo nǹkan ní ń bẹ nínú Àlùkùránì. Ma faratna fil kitabi min shay. Tó Kùránì yẹn lásán ó ti tó nǹkan bàbàrà lọ́dọ̀ Ọlọ́run ju gbogbo eléyìí tá à ń sọ yìí. Ó ti gbé ànábì ga ju gbogbo eléyìí tá à ń sọ yìí lọ. Nípa báyìí, ẹ jẹ́ kí a bá fẹ́ máa pa tàn, ká máa pa ìtàn tó jóòótọ́. Gbogbo àlàyé yìí la yànnà náà nípa ohun tó jẹ́ al-Isra'u wal-Mi'raj tí a wí. Ní báyìí, a wá kọjá lọ kí ló fà á tí Ọlọ́run fi sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé mo nídìí ẹ lọ́dọ̀ mi ní sánmà, tó sì ṣe pé kì í ṣe dandan, kì í sì ṣọ̀rọ̀ yàn ní wípé kánàbì kó mú kọ́lọ́hún sọ pé kánàbì ò wá ná, kì í ṣọ̀rọ̀ yàn. Ó ti tó kọ́lọ́hún tẹ̀ bá nàbì sọ̀rọ̀ pé má wọ̀rí, fọkàn ẹ balẹ̀, gẹ́gẹ́ bó ti sọ fún nínú àwọn ááyà míì kan wípé kánàbì ò má bínú, inna a'tainaka al-kawthar. Ànábì Ọlọ́run sọ gbólóhùn fún fi múnú ànábì dùn ni pé gbogbo wàhálà tó ń rí lọ́dọ̀ àwọn kèfèrí àti gbogbo ìyà tí ń jẹ èyí fúngbà díẹ̀ ni, kò lọ títí, yóò wá padà tán. Nínú àwọn nǹkan tá a pèsè kalẹ̀ fún ẹ, inna a'tainaka al-kawthar, odò kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tá a ti pèsè ẹ̀ kalẹ̀ fún ẹ, tó ṣe pé ẹni tó bá mú kò tún ní gbòǹgbẹ mọ́ láéláé, ìwọ lálákọ̀ọ́kọ́ ẹni tí ó mú nínú odò yìí. Àwọn nǹkan bẹ́ẹ̀ wà tọ́lọ́run lè fi fọkàn ànábì balẹ̀, àmọ́ ó ní sábàbí kánábì ó fi lè mọ̀ wípé a Ọlọ́run fẹ́ràn tòun lóòótọ́. Ọlọ́run fẹ́ fi rinlẹ̀ wípé mo fẹ́ràn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Alákọ̀ọ́kọ́ sábàbí, ká farabalẹ̀ ká gbọ́. Ẹ̀rí ńgbà tí Ọlọ́run gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam dìde, ànábì rí wàhálà gan o, wọ́n pọ́n ànábì lójú gan o, wọ́n jẹ́ ń yà o, wọ́n ní lára láwọn kèfèrí Mákà tí wọ́n ní pé ó kú ọ̀nà tí ó gbà. Yàtọ̀ sí yẹn, gbogbo ẹni tó bá tún gbà fánàbì ńgbà náà, wàhálà dé bá wọn.
Kò sọ́nà, kò sí wàhálà tí wọn ò fi kàn wọ́n ní láyé. Náà ẹ̀rí lọ́dọ̀ àwọn Kùrẹ́ṣí nígbà náà lọ́hùn, àti wípé bàtánẹ́bí tún kó Mákà tó tún lọ ìlú kan tí wọ́n ń pè ní Tọ́ìf lọ́dọ̀ àwọn Bani Sàkífà, báwo ni wọ́n ti ń pè wọ́n. Àwọn náà àgàgà tí wọn bá gbà fánábì, wọ́n jẹ ànábì ń yà débi pé ànábì ó fẹ́ pa ànábì, wọ́n jẹ́ ń yà tí wọ́n dápa sí lára, tẹ́jẹ̀ ń dà lára ẹ̀ débi pé ànábì lọ wó sínú oko kan. Àgbẹ̀ kan lórí ànábì ńgbà náà ló ní ọmọ yìí ló fi ran ànábì lọ́wọ́ títí ànábì fi padà wálé. Nítorí tani? Nítorí tọlọ́hun. Gbogbo eléyìí lọ́lọ́hun ń wò wípé èèyàn ní ń jẹ ìyà nítorí mi, àwa àti ìjẹ nǹkan kan nínú ìyà. Àgàgà jùlọ àwọn àfáà tá a wà láyé nìsín, àtúmọ̀ wípé iṣẹ́ Ọlọ́run lọ́lọ́run ní ká wá ṣe. Ẹlòmíì kéwú tó ké yìí, ó ké nítorí towó, kò ké nítorí tọlọ́run, kò ké láti. Ẹlòmíì ò lè dá ọwọ́ kọwọ́ sápò kó mú pọ̀n mẹ́rin kó fi ṣe tọ́lọ́run. Wàláhì, ohun tó burú jáì ni. Ẹlòmíì tí wọn ò bá tí ì mówó jáde kò ní lọ ṣiṣẹ́ Ọlọ́run níbì kan. Ẹlòmíì ò jáde nínú ilé ẹ̀ kó lọ nú igbó kan kó tẹ̀ lọ pe àwọn èèyàn sínú ẹ̀sìn Islam, tí kì í bá ti ṣe pé ẹnìkan mówó fún pé kó fi ṣe, kò ní ṣe. Àbí ibi tí ń lọ Ọlọ́run, wọ́n sọ pé wọ́n ń lọ so igi kan, olówó kan ló pèdè igi síbẹ̀ wípé bàbá imam à ń pè yín. Ìgbà náà ni ó tó lọ ọbẹ̀, kódà kójú rí omi, wàláhì ọ̀lọ́. Ẹ wo ànábì tí ò rí fúnra kan, wọ́n jẹ ànábì yíyà débi wípé wọ́n tún ṣe àǹbàgò fún wọ́n ní káwọn èèyàn má ta nǹkan fún wọn, káwọn èèyàn má ta oúnjẹ fún wọn, kódà káwọn èèyàn má jẹ́ kí wọ́n fẹ́ ọ̀kan nínú àwọn ọmọ wọn, kí wọ́n sì má fẹ́ nínú àwọn ọmọ sàbí Ànábì wa Muhammad. Wọ́n bá débi wípé ànábì akálà àwòrán kò ṣájà níbi tébi pọ̀ dé. Òun àtàwọn sàábì ẹ̀ wọ́n wá ohun tí wọ́n jẹ, wọn ò rí, wọ́n jẹ ewé inú igbó. La ilaha illallah. Ẹ̀yin àfáà, ṣe bẹ́ẹ̀ ń gbọ́? Tá a bá sì dín pé ta lẹ́jọ́ ẹ láwọn jọ ànábì, ẹ jọ ànábì o, wọ́n bí aláwọ̀ àfáà o, àgbádùn o. Tẹ́sí Islam bá ń jẹ ìyà lónìí, àwa ní o, àwa ni tí wọ́n bá ń fàbùkù kan fi kan Islam lénìí, àwa ní Ọlọ́run ó sì bí wá. Kí ni ohun tá a ṣe? Ẹni kálukú kan ń sáré. Èyí tó wá burú mbẹ̀ ni pé àtàwọn ẹni tí ò kéwú, gbogbo wọn náà ni wọ́n sọra wọn dàáfà, nítorí pé wọ́n mọ̀ pé ń jẹ́ wà ń bẹ̀ nítorí òde àti sàárà. Inna lillahi wa inna ilayhi raji'un. Àwọn ìyà tó jẹ ànábì òun ni mò ń kà fún yín. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tánábì wà láyé tó rí rẹ̀ lóhun nìkan, Ọlọ́run fa àwọn èèyàn méjì fi kẹ́. Òun náà nìyàwó ẹ̀ Khadija tó dúró tì nígbà ṣòro látìgbà tí wọ́n ti gbé ànábì dìde ní òjíṣẹ́. Òun ló dúró tì tówótówó. Kọ́dà ńgbà tánábì bẹ̀rẹ̀ sí rí ìrìhàsọ́ọ̀tù nùbúwà pé wọ́n fẹ́ gbé òun dìde, Khadija ní fi lọ́kàn balẹ̀ pé kò ní séwu, kò ní sí wàhálà, gbogbo ohun tí ó bá jẹ́ àfọ̀. Òun ló mú lọ́ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tí ń jẹ́ Wárákọ́tù bùn Nawfal pé bàbá yìí ńlá là kan, kí Wárákọ̀ tó sọ pé ah, attention, ọkùnrin yìí ó fẹ́ di ẹni ńlá, ó fẹ́ di ànábì, tásìkò ẹ̀ bá lè bá òun, òun ó sì ó wà nínú àmì tó wọ́n tẹ̀lé. Ìyàwó ló mú lọ bẹ̀. Bó bá jẹ́ ìyàwó ìní ń kọ́, ẹ ti dá wàhálà rẹ̀. Kọ́dà ẹlòmíì ó ti kẹ́rù ẹ̀, ó ti lọ wípé lágbájá mọ̀ ti fẹ́ ya wèrè. Àbẹ́ẹ̀kọ́ ẹ̀dá bẹ̀rù Ọlọ́run. Ìyàwó ẹ̀ yìí lẹ́ni tọ́lọ́run tó fi kẹ́ òun náà ni Abu Talib tí ń jẹ́ ọ̀nkìlẹ̀ ẹ̀, ọba kan èyí tó jábúrò bàbá ànábì. Àwọn méjèèjì ni wọ́n rọgbà ká rọkiri ká Ànábì wa Muhammad nígbà náà. Tẹ báwọn méjèèjì fò sánlẹ̀, wọ́n kú. Ànábì ò rá látìlẹ́yìn kan mọ́. Wọ́n wá ní tó Ọlọ́run mú ẹ, ọ̀nà dímọ̀ ẹ wà yìí, ìyà ó jẹ kísà sí ẹ lára. Nígbà tádìjà ń bẹ̀ ńlẹ̀ ayé, òun ló dúró tì toró lówó táwọn èèyàn sì ń tijú ẹ̀. Ẹ wá rí Abu Talib, òun ọ̀gá ló jẹ́ nínú àwọn Kùrẹ́ṣì tí wọ́n ń bẹ̀rù ẹ̀. Wọ́n ṣe gbogbo agbára wípé kó lè fi ànábì ilẹ̀ káwọn pa á.
Wàláhì òun ni ó gbà. Àwọn méjèèjì tó jẹ́ igi lẹ́yìn ọgbà ànábì wọ́n kú, wọ́n fòun nìkan lẹ̀. Ṣe rí i pé wàhálà ti wà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti wà fún náà. Ṣe wá rí àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìyà táwọn Kùrẹ́ṣì fi jẹ, ìyà tó jẹ lọ́dọ̀ àwọn ará Taif, kúkú tí àwọn igi lẹ́yìn ọgbà ẹ̀ méjèèjì tó kú, tánàbí rírẹ̀ ẹ̀ lóhun nìkan. Ọlọ́run wá ní kí ni mo fẹ́ ṣe fún ànábì báyìí ní sí o tí ń fi lọ́kàn balẹ̀ pé mo kúkú wà pẹ̀lú ẹ̀, kọ́ má jọ̀rọ̀ ẹnu nìkan. Torí tó bá wọ Ọlọ́run, ó lè sọ fún ànábì pé fọkàn balẹ̀, kò sí wàhálà, wọ́n kú ni mo wà lẹ́yìn ẹ̀. Àmọ́ ó fẹ́ fi théorie fi kún pratique, kánàbí ò fi lè mọ̀ pé kì í sọ̀rọ̀ ẹnu nìkan lọ́lọ́run sọ náà lọ́lọ́run fi ní kó rìnrìn àjò tó rìn yìí, sábàbí ni. Ẹ̀rí òun náà pè ní sábàbù Isra'i wal Miraj, òun nìyẹn ohun tó fà á tí Ọlọ́run fi ní wá. Ẹ̀rí kó fi wá, kó fi mọ̀ pé mo fẹ́ràn ẹ lóòótọ́, wá rí mi, súnmọ́ mi, kò sí wàhálà. Ẹ̀rí nígbà tí ọ̀gá orílẹ̀-èdè kan bá sọ pé lágbájá ọ̀rẹ́ mi ni ẹ, tí wọn ò sì ríra wọn rí, tó wá gbọ́ pé wàhálà kan ń bẹ fún un, tí wọ́n sọ pé ẹ lọ pè wá audience. Ẹ̀rí wípé ńgbà tó bá débẹ̀, tó wọnú pálọ̀ ọ̀gá ìlú, tí wọ́n jọ sọ̀rọ̀, tí wọ́n jọ jókòó, tó bá jáde ńbẹ̀ ńkọ́, ọkàn ó sì balẹ̀, gbogbo wàhálà tí ń bẹ fẹ́nitọ̀hún ó sì tán, ìṣòro ẹ̀ tán látijọ́ náà lọ. Torí pé wọ́n tún jọ sọ̀rọ̀ àsọpọ̀ kan, yóò tún gbá àwọn ipò kan fún, wọ́n tún gbá àwọn oyè kan fún, tí ọmọ jẹ́ fọkànbalẹ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé bá ànábì sọ̀rọ̀ tó fi àwọn nǹkan hàn wípé ìwọ iná rèé, àlìjánà rèé, Baitul Ma'mur rèé, kíní kan rèé, ẹnì kan ò sì gbọdọ̀ rírú nǹkan bẹ́ẹ̀ àfìgbà tí wọ́n bá kú. Ẹni tó bá sì kú, ibi tó bá jẹ́ pò ẹ̀ ní ọmọ lọ. Ó ṣeé ṣe kẹ́yìn ó kú nínú àwọn ànábì Ọlọ́run kó má rí Baitul Ma'mur. Ẹlòmíì wọ́n wáyé kò ní rí ohun tí ń jẹ́ àlìjánà, inú iná tààrà ni wọ́n mọ̀ lọ. Ẹlòmíì kò ní rí iná wò rí, àlìjánà tààrà ni Ọlọ́run fi gbogbo ẹ̀ fi hàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó ọlọ́mọ kánábì lè mọ̀ wípé ohun tí ó ṣẹlẹ̀, ohun tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tóun ó lágbára ju ohun tí ń rí láyé lọ. Sábàbí tí Ọlọ́run fi sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pípé kí ọmọ bọ̀ ni. Náà gbogbo nǹkan ló gbọdọ̀ láǹfààní ẹ̀. Kí wá láǹfààní tá a fẹ́ rí? Kí ni ohun tá a fẹ́ kó nínú ìtàn yìí tó fi wáyé? Torí ọ̀rọ̀ ẹ wáyé nínú ẹ̀sìn Islam bẹ́ẹ̀ ó haza, gẹ́gẹ́ bí àwọn ní Francis máa sọ. Bí kì í bá ṣe pé nǹkan kan lọ́lọ́run fẹ́ lò kó tó di pé Ọlọ́run sọ̀rọ̀ yìí sínú Àlùkùránì, tánàbí pàápàá sì wàá ṣàlàyé ìrìn àjò náà fáwọn èèyàn tó sì ń bẹ lákọọ́lẹ̀ dòní. Kí lẹ̀kọ́ tí wọ́n fẹ́ ká kọ́ nínú kínní? Àwálá òun náà ni wípé gbogbo gbà, ẹ gbọ́ mi yé dáadáa o, nínú gbogbo ṣesí ó ń dùn ni máa rántí Ọlọ́run. Ìpè tí ń dùn yìí o, gẹ́gẹ́ bí àwọn bàbá wa Abdulrazak Saifuddin tí wọ́n ń ṣe, ó ń dùn fún wọn lẹ́nu, kò ní kan fún wọn títí lọ láéláé abadan. Gbogbo eléyìí tí wọ́n ń ṣe, ìzìkúrúláì ló mú wọn débẹ̀ pé a Ọlọ́run ló fún mi léyìí, yín sì máa fi ṣe tọ́lọ́hun, yín sì máa fi rántí tọ́lọ́hun, ó yẹ kí n sẹ́ǹ bò tọ́lọ́hun fọ́lọ́hun, òun ni wọ́n ń ṣe yìí. Èèyàn gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ lójoojúmọ́. Bó o bá ti ń wà bẹ́ẹ̀ lójoojúmọ́, Ọlọ́run ó sì máa ṣàgbéga fún ẹ. Ààyè tó lè dé táwọn ẹ rò pé àwọn èèyàn rò pé ò lè débẹ̀, wàláhì wọ́n bẹ̀rẹ̀ sí ní débẹ̀. Òun náà ló ṣẹlẹ̀ sánàbí tọ́lọ́run fi ní máa bọ̀ ń sánmọ̀, Ọlọ́run gbéga. Ẹ̀rí ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ ni wípé gbogbo ẹni tí bá ti rántí Ọlọ́run nínú òjò, nínú ẹ̀rùn, àgbéga Ọlọ́run ó máa bá ẹni tọ̀. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé gbogbo ẹni tó bá ṣe rẹ̀ ní ẹrú Ọlọ́run, sharaful òbòdíyà, Ẹ̀ nígbà tọ́lọ́run fẹ́ sọ nínú Al-Qur'an, ó ní subhana alladhi asra bi abdihi. Ọlọ́run ò sọ wípé subhana alladhi asra bi Muhammad aw subhana alladhi asra bi nabi, ó ní bi abdihi laylan min al-masjid al-haram ila al-masjid al-aqsa. Abdu lọ́lọ́run pé Ànábì wa Muhammad. Kò sí ohun tó dáa tó pé kẹ́yàn máa fi ṣe fáàrí pé rú Ọlọ́run lòun. Gbogbo ẹni tí bá ń pe rẹ̀ ní ọmọ Ọlọ́run, ó ń tan rẹ̀ dànù ni. Ọlọ́run ò bímọ, lámúyẹ́lí wàlámúyòlá. Ṣé wàá rí gbogbo ẹni tó bá pe rẹ̀ lẹ́rú Ọlọ́run, tó sì ń ṣe rẹ̀ ní ẹrú Ọlọ́run, wàláhì á máa dùn mọ́ Ọlọ́run, á máa dùn mọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí kọ́gà wà nísìn, kẹ́hìn kọ́gà wọlé, kẹ́ ẹ máa dọ̀bálẹ̀, kẹ́ ẹ máa kúnlẹ̀, kẹ́ ẹ máa ṣe bòrò, ẹ gba sáàkì lọ́wọ́ ẹ̀, kẹ́ ẹ mọ̀ wípé òun lọ̀gá. Ẹni tó bá ti mọ ọ̀gá sọ̀gá ńjọ́ kan, àgbéga ni ọmọ bá pè ní ọmọ ó ní respect, ó sì kò fiṣẹ́ ṣeré, ó ṣe kinní kan, ó ṣe gbá, ó ṣàwo ẹni òun gan lọ̀gá ọmọ wa fà mára. Ohun tó ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà nìyẹn. Náà ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé Ọlọ́run fẹ́ kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó wá wo ohun tí ń jẹ́ agbára Ọlọ́run, àlè ìtìlá àlà qudratillah. Ńgbà tọ́lọ́run Ànábì wa Muhammad ń lọ, ó rí sánmọ̀ àkọ́kọ́, ó rí sánmọ̀ kejì, ó rí Sidratul Muntaha, ó dé àlìjánà, ó rí iná gẹ́gẹ́ bọ́lọ́run ṣe dá, ó rí Baitul Ma'mur tó sì jẹ́ kinní wọ̀nyí alamatun min alamati qudratillahi ala kulli shay. Wípé èyí tó orí ńlẹ̀ yẹn o, orílẹ̀, oródò, orómi, òǹrátẹ́gùn, òǹrọ̀rùn, òǹríná, òǹrí gbogbo ẹ̀, kékeré lèyí tó rí yẹn. Máa bọ̀ kó o tó wá wo ohun tó jẹ́ nǹkan gbáǹkọ́gbì tó tún lágbára ju gbogbo èyí tó rí ńlẹ̀ yẹn lọ. Ìyẹn ni wípé béèyàn bá dúró ti Ọlọ́run, àwọn nǹkan kan mọ̀ ṣẹlẹ̀ sí nígbèésí ayé táwọn fi máa hàn pé ọba alágbára lòun. Èyí tọ́pọ̀lọpọ̀ wa ò ní lónìí nìyẹn. Ohun tó fà á táwọn ọ̀tá fi ń borí wa nìyẹn. Gbogbo ẹni tó bá ti dúró ti Ọlọ́run, ọ̀tá kan ò lè borí ẹ̀ láéláé. Wọ́n bi àáfàá kan wípé nínú àwọn ará ìlú òyìnbó pé ẹ̀ ń pera yín lẹ́ni Ọlọ́run, ẹ̀ ń pera yín lẹ́rú Ọlọ́run, ẹ̀ ń pera yín páwọn ń ṣẹ̀sìn, kí ló fà á tó jẹ́ wípé àwọn táwọn ojú òyìnbó táwọn ò ṣètò Ọlọ́run, àwọn tó ń borí yín, kí ló fà á? Lónìí ohun tó fà á tẹ́ fi ń borí wa ni wípé mùsùlùmí la jẹ́, àìṣe múmin. Ìyẹn ni pé a kàn ń pera wa lórúkọ Ìsìláàmù, Ìsìláàmù ni ìmánu gan wa sí Ọlọ́run kò dúró dáadáa. Tí ìmánu wa bá dúró ni, tá a bá mọ̀ wípé Ọlọ́run lọ́ba alágbára, òun ló lè ṣe ohun gbogbo ni, wàláhì ó lẹ̀ tó bẹ́ẹ̀. Àmọ́ lóde òní, ẹ̀yin gangan làwọn èèyàn fẹ́ẹ́ gbà ní Ọlọ́run. Ihun tí ń fà á tẹ̀ fi ń borí wa. Ìjọ tí gbogbo mùsùlùmí àgbáyé bá yín padà pọ̀ Ọlọ́run lọ́ba tó lè ṣe ohun gbogbo, ẹ̀ tó bẹ́ẹ̀ láti kápá wa. Bọ́rọ̀ àwọn ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ nínú àwọn kìíní. Ẹlẹ́kẹ̀rin ni wípé eléyìí bẹ́ẹ̀ fi hàn wípé ar-rasulu lahu makanatun ulya inda Allah, ó ní àyè tó ga lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó fẹ́ fi hàn wá nínú ìrìn àjò yìí pé irun nǹkan tó ṣe pàtàkì ní gbogbo àwọn ẹ̀sìn tó kù, ilẹ̀ lọ́lọ́run ti fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó ẹ wá rí àwọn èèyàn máa ń sọ wípé ìrìn àjò yìí mùjíza kan ni, mùjíza kan ni tó ṣe pé Ọlọ́run pè fún Ànábì wa Muhammad. Ìrìn àjò yìí ṣe mùjíza, èyí ṣe mùjíza kan lóòótọ́. Wọ́n ní ká ṣàlàyé bánábì ṣe lọ odidi rárá o. Lóòótọ́ ń tọ́ fatánàbì fi ní kó wá àwọn láti ṣàlàyé ẹ̀. Ohun tá à ń pè ní mùjíza, òun náà ní nǹkan miracle. Ẹ̀rí, òun náà ní nǹkan tá à ń pè ní àwọn nǹkan miracle. Bá a bá wọnú Al-Qur'an al-Karim, a rí wípé Ọlọ́run sọ sínú Al-Qur'an nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ tó sọ báyìí wípé àwọn kèfèrí wọ́n sá sọ fún Ànábì wa Muhammad wípé falan nu'mina liruqiyyika, ẹ̀rí bó o tiẹ̀ gun sánmọ̀ lọ, bó o tiẹ̀ bọ̀, a nígbà fún ẹ, hatta tafjura lana minal ardi yanbu'an, títí wọ́n fi sọ fọ́lọ́run pé ilẹ̀ yìí dálu kó mi máa jáde nínú ẹ̀. Tó bá wá jẹ́ pé Isra wal Miraj jẹ́ nǹkan miracle kan ni, ọ̀dà kí ló fà ń gbà tí ànábì lọ tó dé tó ṣàlàyé fáwọn kèfèrí tí wọ́n sọ pé rọ́ ní pa? Àwọn nǹkan míì sì wà táwọn kèfèrí Mákà sì rí ńgbà náà tí wọ́n sì gbà wípé eléyìí á òótọ́ lànábì ń gbé. Nínú ẹ̀ náà l'Al-Qur'an. Sayyidina Umar, kí ló fà tó fi gba Islam? Ṣebí Al-Qur'an ni wọ́n kà sí létí ló gbọ́, lọ́lọ́run fi yé lọ́kàn padà. Ohun tá à ń pè ní mùjíza ni. Ẹlẹ́ẹ̀kejì, yìí máa ń ṣẹlẹ̀ wípé táwọn èèyàn bá ń ṣe tìláwà lóru lásìkò ànábì wa, àwọn kèfèrí tòun tí bí wọ́n ṣe kórìíra ẹ̀sìn Islam tó, wọ́n máa ń lọ sá pamọ́ sẹ́yìn ilẹ̀kùn àwọn èèyàn láti máa gbọ́ ohun tí Kùránì ń wí. Àwọn nǹkan tá à ń pè ní mùjíza nìyẹn. Lọ́fàá ní ìfẹ́ fi lọ nínú àlàyé yìí, torí pé nínú àwọn tọ́pìkì tí wọ́n gbé fún wa ni wípé kí ni àwọn al-mu'jizatul kubra tó ṣẹlẹ̀ nínú ìrìn àjò yìí. Tá a bá fẹ́ sọ, a sọ wípé ànábì kó Mákà wá Mọ̀dínà, mùjíza kan ni. Ànábì kó Mọ̀dínà, ó lọ sánmọ̀, ó déjì àga làáràṣí, ó rí gbá, ó rí nǹkan kan. Gbogbo eléyìí kì í ṣe mùjíza kan lọ́dọ̀ tèmi tá a lè sọ wípé òun ni nǹkan ló jẹ́ nǹkan bàbàrà tọ́lọ́hun fi gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́hun fi gbéga. Náà ẹ rí àwọn àlàyé yìí, òun náà ni ibí yìí náà láti dá ọ̀rọ̀ wa dúró lénìí. Tá a bá sì wò ó, a rí wípé a ti ṣe ohun tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ yìí, torí pé ohun tá à ń pè ní mùjísà, òun ni ohun táwọn èèyàn ń fẹ́ rí lẹ́ẹ̀kan náà bí idán, kẹ́yàn ju ọ̀pá sílẹ̀ kó dejò, kẹ́yàn fọwọ́ na omi kó sì yàsẹ́ méjì, kẹ́yàn ṣe nǹkan kan tí ó sì àwọn nǹkan àlùpàídà, àwọn àwárí kò lè àdá. Àmọ́ kẹ́yàn onírìn àjò ká máa wá pè yẹn ní mùjísà pé ohun tá a rí rí, ìyẹn ṣe ohun tá a rí rí o, kò sínú mùjísà kankan. Ẹ má jẹ́ àtàrà wa jẹ. Lóòótọ́ Ọlọ́run ní kánábì wa Muhammad wá, ó fi ṣàpọ́nlé fún ànábì, ó fi fi lọ́kàn balẹ̀, ó sì jẹ́ ìṣẹ̀lẹ̀ kan tó ṣe pàtàkì nínú ìgbésí ayé wa nínú ẹ̀sìn Islam tí a gbọ́dọ̀ gbàgbé láyé, nítorí pé ìṣẹ̀lẹ̀ kan ni tí kì í bá ṣe pé pàtàkì ni, Ọlọ́run ò ní sọ sínú Alukur'an. Tó níhìn ni a fi àdàgbà ètò wa tòní àti ìdánilẹ́kọ̀ọ́ wa tòní ní ìlà àdídàgbò. Kọ́lọ́hún Olódùmarè tó ṣọ́ wa láti ìgbà kan títí wá dòní, Ọlọ́run náà agbára ẹ̀ àti ògo ẹ̀ náà ni ó fi ṣọ́ wa tá a fi lo ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ lókè yẹpẹ̀, tá a sì fi ríṣẹ́ Ọlọ́run ṣe. Kí Ọlọ́run má dẹ́mi wa lógbòdò, kó sì má gbà láfíà lọ́dọ̀ wa, kó sì má gbà àrísìkí lọ́dọ̀ wa. Ọlọ́run ọba ò, èyí tá à ń ṣe yìí, jẹ́ ká bá a níbi tí ó gbé lérè, kó o gbà á ní ìbádà fún wa, má kọ̀ ọ́ lé wa lọ́wọ́ Ọlọ́run. Ọ̀là la hawla wala quwwata illa billahi. Ìwọ lọ́ba alágbára o, kò sọ́ba míì tó lè ṣe o. Hada wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي